Kàkàkí ọ̀rọ̀, mo mà tún kí yín lónìí, gbogbo ẹ̀yin ará wa. Ọ̀ọ̀dẹ̀ òdùn bí yóò máa dùn fún gbogbo wa, kò ní kan fún wa o, láṣẹ Ọlọ́run Elédùmarè. Ǹjẹ́ tiẹ̀ sì rántí ọ̀rọ̀ àwọn bàbá wa kan tó ní ìṣèlú ń dàlú, wípé eégún ní gbowó bodè lóṣogbo, òòṣà ní gbatibòmíì? Ẹ wá jẹ́ àkíyèsí, bó bá do ní gbọ̀ngbọ̀ngbọ̀n, a máa kan ẹnìkan ju ẹnìkan lọ, àti wípé ní kángun kángun, a máa kángun sí ibìkan ju ibìkan lọ. Ọ̀nà tí kan gbà kan olúkúlùkù a máa yàtọ̀ síra wọn ni. Àbẹ́ ẹ̀rọ lọ ni olùkọ́ ń ṣìnjọba, ẹlẹ́wọ̀n ń ṣìnjọba, olùkọ́ ń gbowó oṣù, ẹlẹ́wọ̀n ń ṣiṣẹ́ sìnlú. Gbogbo ẹni tí ń torí ìyà ìmọ̀dí jẹ̀yà kan àbómi lọ́gbà àtúnṣe, agbẹjọ́rò òde ọ̀run yóò dìde sọ̀rọ̀ yín, yóò sì ro tiyín láròjàre. Ayé yóò balance sá, life no balance bí ọ̀rọ̀ ẹnìkan. Ọjọ́ ọlọ́pàá bá gbókùn, inú rẹ̀ á dùn, àfòfáyọ̀, a ó lè ké sẹ́bí, kó ké sára, kó pe ara, kó pojú lùmọ̀. Ẹlòmíì yóò tiẹ̀ lọ bí ìjọsìn, yóò lọ rèé ṣèjẹ́rìí sí pé àbẹ́ ẹ̀rí ń tọ́lọ́ ń ṣe fóun. Bẹ́ẹ̀ sì ni nǹkan ayọ̀ ní lóòótọ́, ọ̀tọ̀ bẹ́ẹ̀. Ṣùgbọ́n ọjọ́ ajá bá gbókùn, adariwo dìkanra. Bẹ́ẹ̀ sì ni ẹ̀san làwọn méjèèjì. Àbẹ́ ẹ̀rí nǹkan báyìí, wọ́n ní ó má sún mọ́ná, wọ́n ní ó má rìn lóòrùn. Aráalé wa wá ní kóun ó ṣe gírí, kó bọ́ sábẹ́ fàràǹdà tàbí abẹ́ igi níbòjì. Wọ́n ní ibòjì gan àbìlí wà ń bẹ̀. Ẹ̀ wá rí nǹkan bí túláàsì bá sì di méjì, ọ̀kan là á fọwọ́ mú. Bẹ́ẹ̀ sì ni ẹni wọ́n ń gbé pamọ́ ìwúkọ́ níbo àá ti wá ṣe yìí sí báyìí. Tèmi àti tẹ̀yìn ó dọwọ́ Ọlọ́run. Torí náà, bó bá ṣe bá ni la ṣe é rìn, bójò bá ń pani, a lè mọ ṣẹ̀yọ́ ara o. Kàkà kí ọ̀rọ̀ mo sọ yìí, mo dúró ná fún tòní. Ìpàdé wa láyọ̀ láyọ̀.
Kàkàkí ọ̀rọ̀, àbàtà ńlá ló gba èrè mi.